Dúró ń bẹ̀. Ó fẹ́ dínà ọmọ kan mi, ó fẹ́ já ìmùlẹ̀ wa, ṣùgbọ́n ìtàkùn tó ní kí irin má gòkè àlọ, òun àti irin lọ́jọ́ lọ. Arápá ni orúkọ tí à ń pè ikú, òṣìlẹ̀kùn gàdàgàdà ni orúkọ tí à ń pè olúbodè òde ọ̀run, oróúnjẹ wáyé wájẹ ni orúkọ tí à ń pàkàlà òde ọ̀run. Ikú lọ bá mi pa olúbodè ọ̀run, ẹ ṣílẹ̀kùn fún àkàlàmàgbò á bá mi ojú ẹ̀jẹ̀ oko mi dà.
Àkàlàmọ́.
Àwọn ilẹ̀ sọ nǹkan kan máa relé, máa relé tààrà.
Ẹ jẹ́ èso tí mo rí.
Wọ́n sọ nǹkan kan, nǹkan tí ń ṣẹlẹ̀.
Ẹ̀rí kẹ́yẹ tí ẹ̀yin ń pè ní ọmọ, ó sì ní nǹkan tí wọ́n ní kó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ sì.
Èmi. Adífá fún ọlọ́run méjì, èkíní fín èkejì níràn, èkíní lóyún ọ̀ràn, èkejì di ọ̀rọ̀ síkùn.
A kì í kéré ká má lè bínú o, ìjà láà lè jà. Kí ló ṣẹlẹ̀ gangan ní kẹ́ sọ fún mi?
Ṣé mi ló ń pa òwe mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́.
Àti pé bóò ló ṣe jẹ́ kó yé mi.
Ṣọlá, dúdú tí ń bẹ lọ́wọ́ yìí, aṣọ ìbànújẹ́, aṣọ ọ̀fọ̀, aṣọ tó fi nu omi tó ojú rẹ lẹ́yìn wọ̀ọ̀la.
Yé! Àgbẹ̀ fún nǹkan.
Ó ti gbà lọ́wọ́ wa.
Ó ti gbà lọ́wọ́ ẹ.
Bẹ́ẹ̀ ni.
Pé bójú bá pààgàn ní mọ sọ fọlọ́n pé kó fún un lọ́mọ láàárọ̀, bó bá lè gbà lálẹ́ kó gbà. Ó gbọ́ torí èmi bàbá rẹ̀ ṣògùn owó, pé torí ọkùnrin ló ti ṣògùn owó.
Ohun tí ó wà nínú ẹni ìkíní ló wà nínú ẹni ìkejì.
Àmọ́ lónìí tá a wà yìí, méjèèjì ní ń bẹ.
Kẹyẹ dákun, tí o fẹ́ jẹ́ kọ́rọ̀ rẹ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Mi ò mọ bí olórí gbéyàn rí o, n bá lè yan tèmi. Ebì kan náà la gbéyàn rí o, kádàrá ò papọ̀ ni. Ẹsẹ̀ ló máa ń sáré o, orí òrè ibì kan.
Kábíyèsí o, kábíyèsí o.
Arìn sọ òbú wùrùwùrù sọ yẹ̀wùyẹ̀wù ọjà igbá mẹ́rin tẹ̀sí dé mi lóyún, ó pojú dé, ó yá, ẹ wá sí.